Funfun lóko. Ẹni ọmọ kékeré tó bá bẹ̀rẹ̀ okó dídó at age of 13, ká má tí sọ wípé age of 5 ló ti bẹ̀rẹ̀ okó dídó. Awo òbò ẹ ti yí at age of 13, ó ti graduate, ó ti ń gba ẹkùn iron sponge at age of 13.
Hey, Lizzy.
Ṣé o sì lè wà normal? Ó ò lè wà normal mọ́. Ìjọ olórí kémi fa leggings kí n fi fa òbò mi, kí ní iṣu òbò rèé. Ìwọ ní abọ́dù, ìwọ ní ẹ pé all these subs are too much for Esawere to digest. Èyí mẹ́ no na ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún un. Ìwọ ní Esabod, ìwọ ní wèrè. Gbogbo ọ̀rọ̀ tèmi sọ ní sọ pé mi níṣẹ́ lọ́wọ́, wò níṣẹ́ lọ́wọ́. Bẹ́gbẹ́ wọ ni ẹ láti bẹ̀rẹ̀ ayé ẹ. Your mate are going to school, you were doing sugar mommy. Ńgbà táwọn ẹgbẹ́ ẹ tó ń bímọ alálùbáríkà ọmọ.
Ẹ wo, ẹ farabalẹ̀, ẹ sì máa wo fídíò yìí, a máa play ẹ̀ fún yín dáadáa, ẹ máa gbọ́rọ̀ dáadáa lẹ́nu Lizzy Anjorin. Gẹ́gẹ́ bí ẹ ti mọ bí a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà yìí pé táwa ò bá ti rí, àwa kì í sọ. Èyí tá a bá rí gan-an, á jẹ́ pa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin èèyàn wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ. Má gbàgbé láti subscribe sí orí ìkànnì yìí. Kí ló ń ṣẹlẹ̀ nípa Lizzy àti Esabod ni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo léra wọn lórí? Màmá Esabod, màmá tó máa ń sọ pé òun ní bàtẹ́ òbò, iṣu òbò, ọ̀rọ̀ kàbìtìkàbìtì lẹ́nu àgbàlagbà, àgbàlagbà tó jẹ́ pé ó ti bímọ, tó jẹ́ pé ọmọ ẹ̀ náà ti bímọ. Ẹ wo irú ìgbésí ayé wo leléyìí, kò yé wa, tí àwọn àgbàlagbà méjì tó jẹ́ ká máa wò ní àwòkọ́ṣe tí wọ́n ń wọ́ ara wọn lórí ẹ̀rọ ayélujára. Ẹ wo, èyí jẹ́ nǹkan tó kọni lóminú. Ṣùgbọ́n ká tó lọ nínú ọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Lizzy dáadáa. Ẹ wo.
Ọmọ ìyọba ńlá wà ní òyìnbó, ọmọ ọmọ Adébímpé wà nílùú òyìnbó, kò sí kankan nu wọn tó bí jọ̀ǹkì. Ìyọba ńlá ó ṣáà rí ọkọ wọn, ọkọ títí ẹ ń jẹrà mórí ìdúró ni.
Ah ah.
Mọ́mí Adébímpé, orí wọn kán wá fi aṣọ, kán wá faṣọ yìí àwọn bàbá ọmọ wọn ya. Ṣé o rí rí? Ìwọ nìkan ni o tún sọ ní àwọn bàbá ọmọ ẹ o, láìsí bàbá gàrà fi bẹ òun náà máa jẹrà kú ni. Ṣé bí ìgbésí ayé àwọn ọmọ ẹ ló ń jẹrà kú? Wọ́n ní ìgìrísẹ̀ bàbá ní oríire ọmọ wa, òun lọkùnrin ṣe ń kú má kàn bí ẹ lórí.
Ah! Ọ̀rọ̀ yẹn pọ̀.
Lórí burúkú.
Kí wèrè máa di wé méjì Lizzy.
Olórí burúkú ni ẹ̀wọ́ tó ń mu gbó, tó ń mu cocaine, ìwọ tó ń fa àwọn ọmọ ọmọ ẹgbẹ́ drugs.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ìwọ tó ń fa àwọn ọmọ ọmọ ẹgbẹ́ drugs.
Ó pọ̀.
Ta ni wèrè nú èmi àti ẹ? Èmi ń talẹ̀ tó jẹ́ ní o, mo dẹ̀ ń deliver. Ìwọ àtàwọn vendor ẹ, ẹ ń gbó lọ́wọ́ àwọn èèyàn, ẹ ń gbá wọn. Ó dẹ̀ ń dún màwúrú mọ́ wọn pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó mọ èèyàn tó gbówó Turkey lọ́wọ́ wọn, ó fẹ́ bá wọn ralé, ṣé ò deliver lé yẹn dọ̀la? Ẹ sábọ̀, mo challenge ẹ, Turkey ló purọ́ pé wa ẹ lọ síwájú ilé kan kó ní a ilé tí mo bá yànrá ń Turkey rè lọ síbẹ̀. Ta ni wèrè? Ta ni wèrè nínú èmi àti Tina àkọ́bí ẹ tó lọ gbé jọ̀ǹkì wálé? Ta ni wèrè? Ta ni wèrè nínú èmi àti àwọn olórí burúkú tó ń gbá advert fún ẹ, tó ń talẹ̀ ìjọba, tó ń talẹ̀ burúkú fáwọn èèyàn, àtèmi tí mò ń talẹ̀ original fáwọn èèyàn? Ta ni wèrè? No, now gone are
Ẹ wo, ẹ ká tún sáré sọ̀rọ̀ díẹ̀. Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, a máa play fídíò yìí fún yín. Hey, àkọ́bí Esabod, màmá Esabod tẹ́ ẹ mọ̀ dáadáa ni, àtàkọ́bí, àtẹlẹ́kejì, àtẹlẹ́kẹta, àtẹlẹ́kẹrin, àwọn Lizzy sọ òkò ọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu àǹtí yìí. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ pé ó ń bẹ lẹ́nu àǹtí yìí, ọ̀rọ̀ burúkú ni o. Má jẹ́ kí wàhálà ó dà yín papọ̀. Ó sọ àwọn òkò ọ̀rọ̀ kan tó jẹ́ pé mo sì máa padà play fún yín bíbà tó jẹ́ pé máa gbọ́ tí Esabod fúnra ara ẹ̀ náà fẹnu ara ẹ̀ sọ nínú fídíò náà wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ̀ ti mọ̀ wípé màmá yẹn ṣá igbó, ọmọ amúgbó lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ fi ẹnu ara yín gangan gbọ́, kẹ́ fi etí ara yín gangan gbọ́. Ẹ wò ó.
Days tó máa wá purọ́, máa dín ẹ. Mo sọ fún ẹ pé máa ń rún ẹgbẹ́, máa dín ẹgbẹ́. Sọ pé èmi àtàwọn vendors ẹ a ní issue, wọn ò lè bà business mi jẹ́ fún wọn.
Láì ṣẹja. Jẹ́ ń bá yín sún síwájú.
Occultic realm. Lizzy, ìwọ tó fẹ́ tajà fáwọn èèyàn, báwo ni ìgbésí ayé Àríyíkẹ́ tó dè mọ́lẹ̀ àti láfẹ́?
Bàbá, ẹ̀yin èèyàn, ẹ gbọ́.
Ó dé Àríkẹ́ mọ́lẹ̀.
Ó yẹ ẹ bá mi dá lóhùn, ẹ bá mi dá lóhùn.
Tó dè mọ́lẹ̀. Ilẹ̀ ní ilẹ̀ rajà lọ́wọ́ ẹ̀.
Ọmọ aráyé ò ní rí mi yín mú nípa aṣọ wíwọ̀. Ọmọ aráyé ò ní mú yín rí yín mú nípa cream lílò. You have to be very, very careful. Ẹ wo ilé tí Lizzy ta fún Madam Tọ́pẹ́ l'Amẹ́ríkà, wọ́n fẹ́ ṣe corner piece, wọ́n náwó jáde tí mo fi fọ́tò yẹn hàn yẹn.
Ẹni k'Esabod fún wa receipt. Madam Tọ́pẹ́ yẹn, ẹni kó fún wa ní, kí Madam Tọ́pẹ́ yẹn fún wa ní receipt bó ṣe ń polówó lẹ̀ rí. Ẹ jọ, àwọn tó gbé advert fẹ́ Esabod, wọ́n á gbé ọmọ sí àbí wọ́n ní gbé ọmọ sí? No, let's be sincere.
Èpè pọ̀.
Gbogbo ẹ̀dá tá a bínú obìnrin tó bá lọ gbé advert fẹ́ Esabod, wọ́n á gbé ọmọ sí àbí wọ́n ní gbé ọmọ sí?
Ah ah.
Gbogbo àwọn tó wá lọ.
Ṣé kéèyàn tún sọ pé òun fẹ́ gbéṣẹ́ fún yàn kó tún di wàhálà àbí kó tún dogun? Àbẹ́ èwo ni tẹ́ bá tẹ̀ ń jà, èwo ni tẹ́ ń gbé àwọn customer tún ṣépè? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé ó jẹ́ kí wọ́n sue Lizzy Anjorin pé torí pé ó ń gbé àwọn customer ṣépè. Ṣé ìwọ patronize màmá Esabod ni tó fi ní kó sue ẹ̀? Ẹ ti mọ̀ pé àwọn ò sí nídìí wàhálà, ṣùgbọ́n bó bá ṣe lọ òun làwa máa sọ fún yín, bó bá tún ṣe jẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwa máa ṣe sọ fún yín. Ṣùgbọ́n àwọn wàhálà tí wọ́n fà yìí, wàhálà yìí pọ̀, wàhálà yìí pọ̀. Lójoojúmọ́ ló máa máa gbéra wọn ṣépè. Kó má ṣe gbàgbé wípé àwọn ọmọ ọmọ wọn ọmọ àrí bẹ́ẹ̀ náà ni màmá Esabod á máa ní iṣu òbò òun kinní kan, ó dẹ̀ ti bí ọmọ ọmọ tó jẹ́ pé ó ti dàgbà, ọmọ ọmọ náà á máa wò ó. Àtúrí ibì kan tó yẹ pé màmá Esabod náà sọ pé àti 13 years lòun ti já sígboro tí òun ti ń gbé àwọn sugar daddy, wípé àwọn nǹkan yìí lòun ṣe títí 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 tí òun fi bímọ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, lòun fi débi tóun dé lónìí. Ah! Ìkan ń bẹ o. Ṣé kò ṣe pé kíní ìyá ti bàjẹ́? Kí ló tiẹ̀ kan ẹ̀mí bẹ́ẹ̀? Wọ́n ní bìdí bá bàjẹ́, ṣe bí tó nídìí ni yóò dà. Ṣùgbọ́n àwọn ò lè ṣe kárí ká má sọ èyí tá a bá rí gan, àtúnṣe ìwádìí pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì yìí fún ẹ̀yin èèyàn wa láti máa jẹ ìgbádùn. Ẹ wo, ẹ jẹ́ ká túbọ̀ gbọ́rọ̀ lẹ́nu Lizzy.
Esabod àtàwọn tó ń gbéṣẹ́ fún Esabod, wọ́n á gbé ọmọ sí àbí wọ́n ní gbé ọmọ sí? Iṣẹ́ tó ṣe Esabod ìsìn ló jẹ nígbà yìí ló jẹ lọ, wọn ò bí ìyá yẹ àtàwọn vendors ẹ̀dá máa fún yín gbẹ, máa dín ẹgbẹ,
Èpè pọ̀. Láì ṣe gàrí.
Máa rún ẹ jẹ́gẹ́. Ẹja gbọ́tọ̀.
Ọmọ burúkú lọmọ yìí.
Ok, ó pọ̀ o, máa pè mí fún yín. Ẹ jẹ́ kí n pe brother wa tó pè wá. Ó pọ̀ o.
Á fún gbẹ.
Owó lẹ̀ nìyẹn.
Ah ah. Ọ̀rọ̀ yìí pọ̀.
James Bond, you are doing your that means you be on number two.
Ah.
Eh?
Hey! Ẹ wo bí ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ ńlá, ó jẹ́ ọ̀rọ̀ ńlá tó dẹ̀ pé ó ń kan èèyàn lóminú púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ díẹ̀ náà ní ẹnu Esabod fúnra ara rẹ̀.
Màá ti bí tí ẹ níjà máa jòlè lójú wọn.
Lizzy ló ń sọ̀rọ̀ yẹn o.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí.
Esabod náà ló ń pè kíní.
Ta ló lè nínú èmi àti àwọn colleague mi tó sọ yìí? Mo níṣẹ́, wọn ò níṣẹ́. Mo ní faradà, wọn ò ní faradà.
Náà wọ́n ṣe mú ẹ ní ìdùnmọ̀ onífaradà dé Ìdùmọ̀tà lóòótọ́.
Nígbà tí wọ́n Nígbà tí màá tún settle down.
Ah! Ọ̀rọ̀ burúkú ni ìyá yìí lọ tú jáde o. Ó ní onífaradà dé Ìdúmọ̀tà lóòótọ́. Ìdúmọ̀tà, a mọ̀ pé ìjàmbá burúkú ló ṣẹlẹ̀ níbẹ̀ níbi tí wọ́n ti pariwo olè, olè, olè lé Lizzy lórí. Ẹ mọ̀ pé Lizzy, gẹ́gẹ́ bí a ti mọ̀ tá à ń rí lórí social media, a rí i pé níwọ̀nba tiẹ̀ náà, òun náà náwó. Wọ́n sì máa sọ pé ó lọ ṣe fake transfer láì ṣe pé ọjà mílíọ̀nù ló rà. Ṣé kinní yìí ò ń ṣe set up àbí kò ń ṣe àṣàsí? Kí lẹ̀yin èèyàn rò? Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí àwọn arábìnrin yìí? Ṣé bọ́n nọkọ lé yọkọ wọn, ẹnu ọkọ wọn ò ká wọn ni, àbí ọkọ wọn ò lè pè wọ́n pé kó jókòó? Ah, ẹnu mi ò ní pa mí, ohun tí bá rí náà ní í sọ. Ẹ jẹ́ ká túbọ̀ gbọ́.
Pẹ̀lú ọkùnrin tájọ team up, tájọ win side by side.
Ọkùnrin àbọ́kọ lọ́kọ já padà.
Wọn ò bí aláya àti wọn Ibi tọ́bẹ̀ ti sọ làwọn máa ń sẹrù ká.
Ọkọ oníyàwó mẹ́ta. Bẹ́ẹ̀.
Wọ́n máa ń sọ ilé ọlá dahoro ni. Wọ́n máa ń gbẹrù lórí àwọn ọkùnrin ni. Àárí ibi tí wọ́n kọjá rí káyé àwọn ọkùnrin yẹn má bàjẹ́. Tó bá wò mí dáadáa, Wá ní pé mi ò ní ìdá ti fi mọ́tò mọ́tò.
Tó o bá yé láti jẹ́ Làwọn ọmọ rẹ̀ lè get in touch pẹ̀lú ẹ̀.
Mi ní láti fi onílé bó. Mi ní láti falẹ̀ aláyé bó. Mi ì bó fún yín rí pé pọ́ọ̀ṣì ni mí.
Ẹ́ wọ́n tó ló ga bí alákìjà.
You don't get, àwòkọ́ṣe rere obìnrin ni mí.
Ẹ́
Mo ti lè good example fáwọn ọ̀dọ́ tó pọ̀.
Ẹ́
Ẹ̀yin ń kọ́ bọ̀dọ̀ ṣe máa jalè rí. Èmi ń kọ́ bọ̀dọ̀ ṣe máa ṣiṣẹ́.
Ta ni wọ́n mú ní Ìdùmọ̀tà fò lé lọ títí VC tó lọ jí gold.
Ẹ̀yin báyọ̀ lórúkọ jẹ́ lórí vlogs. Èmi ń tún ayé àwọn èèyàn ṣe ni without collecting dime.
Holiday mo wà gbà tó wù mí mò ń
Nígbà tí gbogbo èèyàn bá máa sọ sí wọn á ní kò fún.
Hello. Mo ń lọ ṣiṣẹ́ aṣẹ́wó. How do you like my haircut? Wo máa bẹ́ẹ̀ gbé speaker nù kínní. Pé mò ń gbé mọ́tò lọ airport. Mo ń drive lọ ni. I'm in Turkey, my house in Turkey.
Kí ni ìyá ìdánwò yìí?
Àwọn family aláàbò wọn lè gbàgbé tó ṣe láyéláyé.
But wọ́n lè yé dárúkọ wọn mọ́, wọ́n tẹ̀ ti ṣe disclaimer fún ẹ báwọn òkú òun ṣọmọ bàbá àwọn. Kódà àwọn aláàfin gbé ẹ lọ sí kóòtù ilé bàbá wọn tó lọ tà.
Àwọn bá wí, ó bá Gabriel wí, àwọn bá wí kan. Ìbáwí ẹ pọ̀.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ó bá wí nígbà yẹn. Ah, ó bá wí ni gbogbo tí wà tẹ sábọ̀ ìwà àti Gistlover jọ ṣe papọ̀ yẹn. Tẹ́lẹ̀ nínú ìdọ̀ ẹ̀ lọ́wọ́, ó bá wí ni. Ah, Tó bá wí nígbà yẹn.
Ó ti wọ 10 minutes.
Ìyá. My beautiful sister, how are you? Ahmed Dollar, how are you?
Ẹ wo ẹ̀yin èèyàn wa, nǹkan ń bẹ lọ́rọ̀ àwọn méjèèjì yìí. Ṣé orogún òwò la máa pè wọ́n ni wọ́n dẹ̀ tún sí níbì kan náà, àbí kí ló fa ìjà wọn tí àwọn méjèèjì fi ń kọlura wọn láì nídìí? Ọ̀rọ̀ yìí pọ̀, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń kọni lóminú. Kí lẹ rí sọ̀rọ̀ Lizzy? Kí lẹ rí sí ọ̀rọ̀ Esabod? Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n tí wọ́n sì ń jà lórí ìkànnì ẹ̀rọ Instagram tí gbogbo àwọn èèyàn mọ̀? Irú àwòkọ́ṣe wo ni a ó máa kọ́ láti ara wọn? Àbí kí ló fà á? Kí lẹ lè sọ sí i? Ẹ wo, a ò ní rí jù báyìí lọ lórí wọn. Bó bá tún ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ gbọ́. Ó dàbọ̀.